Mommy, I went there to attack her straight away. Èmi ò hide nǹkan kan. I've seen it. It's a red flag. It's already written on the wall that this lady is not for justice. And some people say, oh, so far that she petitioned Baba Jokem because of Baba. I say no. She's using it to do cover up. She's using it to do cover up. The same person shouting Aries, "I will petition you because you come for Baba, I will do this." She went back to Aries. And I heard that she come from Wunmi side. Let's put the dot together. She's not for justice. And I'm happy that I give it to her. I attack her. I, Yeti 70, I attack her. And I don't even know that she's the one that using that fake account, Good Art. She always come for me back to back. But I ignore you. Because you did not bring your face out. I ignored you. She's one of the people that always put heads together on the comment section. I didn't even know that is a fake account. You see how evil and useless you are. Queen Alaja.
Please, please, Yeti, ẹ jọ̀ọ́, mo fẹ́ play kíní tẹ bá wà níbí báyìí. Ṣé ẹ lọ báyìí?
Okay, get me.
Please, somebody send these things to me. I don't know.
You shouldn't do that, your dad. You were wrong. Totally wrong. Your dad.
Somebody send this video to me.
If you are critically thinking, the position you guys are holding, right? It's a sensitive one. Anything you say, these people will fly with it. Irọ́ ni o, tòótọ́ ni o. Just like you started this morning now. Ipe to the spending, èmi ṣe fẹ́ kí bá, to the spending, èmi fẹ́ kí bàbá sign. Are you for real? Are you okay? Ah, hey, owó ẹ̀ bàbá àbá ìwọ́wọ́ rà. Ah, èèyàn náà ẹ jẹ́ iṣẹ́ ẹran náà kó lọ kọ́ọ̀tì ni. Why will I stop you guys from suing spending? They said spending is number 10. What is my fucking business with that? Ibi tó lè dé ẹ̀yìn people yìí, mi ò rí process yẹn, gbogbo tó lọ sùn yìí, mi ò bèrè. Mi ò lọ́wọ́ ẹ̀kọ́ fẹ́ kà. I didn't ask for the document, mo fẹ́ ní nǹkan tó wà nínú ẹ̀. I didn't ask because I'm not interested. Kó má dàbẹ̀ pé mo fẹ́ mọ ìjà ìṣọ̀jọ́ lọ, mo fẹ́ máa impute ara mi. That process tó sọ mí fojú rí o. I can accept Baba to give me, but never Ọlọ́run ní jẹ́. I wasn't just being trying to what? Mediate between Baba and Sanjitu. Baba ẹ ló bá Sanjitu. Àwọn people yìí kẹ́yìn sí yín o, kí ni mo ṣe? Your dad, ṣe you heard? Ìwọ sọ fún mi pé nítorí spending. Are you for real? Ṣé spending lónìí tó gbogbo àwọn tí gbogbo àwọn tẹ̀sùn yẹn? So when the judge wants to sit on that case, I can pass the verdict there. Isn't it? He or she will not take witnesses testimony. Àwọn yòókù ní give you, spending go give you, kò ní give you testimony, kò ní give you proof pé mi sínú ilé. What are you talking about? What are you talking about, job dad? Nítorí spending lèmi ṣe sọ pé ẹ bàbá mi kẹ́ ẹ̀. Ah. That's why I say you are not thinking critically.
I beg of you.
Because mo sọ fún Báyọ̀, kò yẹ kí job dad bọ́ta wá sọ pé I'm not doing again. Ike bàbá ọ̀sán yẹn kò tiẹ̀ yẹ kí kó bọ́ta.
Mo sọ fún Bayo. So Bayo, you've been implicated here. Ìwọ àti bàbá Mohbad ẹ̀ ń bá bọ̀bọ̀ ẹ̀ sọ̀rọ̀. Go ahead.
Nǹkan tí mo sọ fún ilé Báyọ̀. I'm sure if you have gotten a lawyer, you've told a lawyer pé báyìí báyìí ṣẹlẹ̀. I'm sure your lawyer will not advise you to come and push it out there. Instead of that, a máa ma bẹ bàbá yìí náà ni. Torí bàbá yìí ló ní monotony. Now, bàbá ò sign ìsìn, can anybody do anything about it? Nothing anybody can do about it. A máa ma bẹ bàbá.
The public can actually do something about it. But we are not ready to go that route.
That's what I'm about to say. Ó dẹ̀ pé
No, ní sùúrù, Mommy Elizabeth, Mommy Elizabeth, ní sùúrù. The public can do something about it. But for some reasons, we decided we're not going to put our name. So all this thing is saying, you know,
Báyìí tó máa fi ṣe náà ni mo dẹ̀ tí ń bẹ bàbá yẹn. Bàbá dẹ̀ ní òkè. Bàbá ṣe ẹ̀rí kọ́kọ́ kọ́ rárá ni. Bàbá tó ní yá kọ́ máa kó bọ̀. Ó máa lọ kó Sanjitu. Èmi dẹ̀ tí lọ bá Sanjitu ẹ̀jọ̀ wọn kó document bọ̀. Ẹ sign o torí orúkọ.
Eh? Now, are you? Did you hear that? She in this thing too, she's talking to Sanjitu again. Èmi dẹ̀ sọ fún Sanjitu pé wọ́n kó nǹkan bọ̀.
About it. Ká máa bẹ bàbá yìí tó máa fi ṣe náà ni mo dẹ̀ tí ń bẹ bàbá yẹn. Bàbá dẹ̀ ní òkè. Bàbá ṣe ẹ̀rí kọ́kọ́ kọ́ rárá ni. Bàbá tó ní yá kọ́ máa kó bọ̀. Ó máa lọ kó Sanjitu. Èmi dẹ̀ tí lọ bá Sanjitu ẹ̀jọ̀ wọn kó document bọ̀. Ẹ sign o torí orúkọ yẹn pèsè ní pé ẹ̀yin lè kí Sanjitu sign.
Yesterday, I said that.
That I said it loud and clear that it is not Sanshitu that did not allow Baba to sign. And I've mentioned the people that did not allow Baba to sign. It's eléyìí àǹtí pariwo tó ń fẹ̀ fún ìtàn pariwo yìí, ariwo náà kàn pa. It is nobody saying to Sanshitu.
Point where critical thinkers ta jáde ta ní. Just continue. I no get time.
There is no, the only I've, today I at least I've mentioned names of people that did not in support of it. I've mentioned four, five names, and she's among.
I was like, kí ló dé? So what's my business in this? I was just
Sorry, ẹ jẹ́ ká tún gbẹ́lẹ̀ sí.
off. Pé má dá sí. So when I heard all this thing, pé document, but when I heard all the pé young that said I'm signing out of and now I'm going to address the main issue now. I'm going to ọ̀rọ̀ document kò ṣe document tó bá sign kò ṣe má sign o. Now I'm going there now. This second issue I want to address. So somebody pé when I started all this, only people sign. Only and exactly when Bukky Jesse came out and did a show for Sanshitu. So you get from what I can deduce from her, that her kini, from that view, it's like Sanshitu no come sign. I me as a lawyer, I know, okay, no lawyer has the monopoly of a client. You are not allowed to say nítorí ti jẹ́ client mi. You are not allowed to go and do what? To go and seek the service of another lawyer. It's not allowed. Tí Sanshitu bá fẹ́ kí àwọn other lawyers ṣe, he will just give Baba ìsákẹ́mi ò ṣe. I don't want anybody around me. I don't want to work with any other lawyer. But he has no right to say Baba should not get another lawyer. So when Bukky was saying that, I said, ah, can Shanti really say that? Can he really say that? Oh, I don't see it is wrong, oh. To me, I keep going to keep to myself. Like I said, èmi kọ́ mi bí mo ṣe wá mo ṣe rí láyé mi, mo rí ti mi ò like irọ́, mi like insinuation dẹ̀ pé àwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ sí máa bú, wọ́n ti bẹ̀rẹ̀ sí máa bú Sanshitu oríṣiríṣi ló ṣe fún wa yìí. Mo fẹ́ dákẹ́, mo ti dákẹ́ for few days, ara mi ò gbà. Ah, mo tó ṣètò ara mi ò gbà pé ah, okay, you know what, I want to get rid of this matter. Kàkà ní pé Sanshitu ṣe nǹkan báyìí tó tọ́ ó rán kò yẹ kó ṣe. I know what I did. The senior advocate tó bá spending ṣiṣẹ́, right? Tàgbà fún spending, right? Bọ́lájọ, Bọ́lájọ, Bádéjọ. Eh? Laolu is my mate. Eh? We finish in university together and law school together. He's a son now. Òun represent spending. This guy, eh? Lọ́fẹ̀mí, Bádéjọ, Bádéjọ. He works there. He started there from his NYSC days. And àwọn tó ní máa tó ní bá Chamber Bádéjọ, he died. So you get so ẹgbẹ́ Sanshitu ni Bádéjọ Bádéjọ gan Google ẹgbẹ́ Sanshitu ni máa nìyẹn, but he died like few years ago. But before he died, ó ti fi Láolú ó tó ṣe partner ní Lọ́fẹ̀mí. So Láolú is the one heading that place now as a partner. So because of spending issue àti Láolú máa ń sọ̀rọ̀ nípa defence spending. So mo rántí pé a wá sọ̀rọ̀ dọ́dọ̀ ọ̀rọ̀ dé pé Sanshitu ló represent àwọn bàbá Mohbad. So you get? And he mentioned something pé ah, àwọn àti àwọn himself and his chambers and Shanti chamber, they've had some cases in the past with his boss, his late boss. Bó ṣe sọ, mo kàn ní okay, it's okay. So mo kàn hint ẹ̀ ni. So you know what I did? Few days ago, I met Laolu. I said, "Laolu, please, there's something going on. Mo dey fẹ́ confirm. Mo fẹ́ clarify from this Sanshitu to know what is going on." And I told him pé báwo ni bá ti máa sọ pé kí bàbá òun bá máa gba other lawyers kó láti ṣe some part, some section of this case. Pé mo rò ó dẹ̀ ń bó máa yí bára mi ò dẹ̀ gbà. Can you please oblige me Sanshitu's number? And then no problem. And he obliged me Sanshitu's number. I text Sanshitu, I introduced myself to him. Mi ìgbà lọ́dọ̀ báyọ̀ o, mi ìgbà lọ́dọ̀ ìgbà nọ́mbà lọ mi ìgbà I didn't collect Sanshitu number from baba o. I didn't collect from Bayo o. I started from Sanshitu o. You people should listen o. And I collected Sanshitu's number and I text him. For primary reasons, I can't share my chat with him. But I can only say it out. I said, "Good morning" or whatever. Pé mo ṣáà introduce ara mi pé I'm a lawyer. Mo ṣáà sọ nǹkan fún wọn so that kí n náà pé and ipe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé mo gbọ́ nǹkan pé there's some allegation against you pé kìíní pé and I don't want to clear it because I am feeling uncomfortable. Mo dey send message sí bàbá yẹn sí Mr. Sanshitu, "You ready?" And I called him up pé mo ní, "But I want to have a word with you." And the man give me fit after 4 days, what about after some hours or later, I don't know. But he called me back. He called me and like, "Ah, I'm honored, sir." Kìíní kọ̀ọ̀kan mú kí and everything. Oh,
Olaide, I forward it to you.
Yeah.
Can you play that 9, 11 minutes? I've played the 2 minutes. I can please if you can play the 11 minutes and the other one 19 minutes so that I can quickly.
I be able to. I don't get busy. I might not be able to play it.
I only play bye.
Tusa, are you available?
Can play it. Ọ̀sán fẹ́ lọ gbọ́n ọmọ school.
And did you play it? To my play, my I want to fẹ́ ṣe kankan, so I need to play it fully.
Ẹ ibi tó bá play dé bí àmà ti dé ńgbà yẹn, I'll just get it off from there.
Okay.
It's possible. So I'm on that 11 minutes. I've played 4 minutes 36 seconds about.
11 minutes.
The one that has 11 minutes long. I've played about this thing there.
Pé má dá sí.
Up to what minute?
So when I
3 minutes.
Mo ṣe introduce ara mi pé I'm a lawyer, mo ṣe àfọ̀n tó fún wọn fún àkínná pé and wípé nǹkan tó ń ṣẹlẹ̀ pé mo gbọ́ nǹkan pé there's some allegation against you pé kìíní pé, and I don't want to clear it because I am feeling uncomfortable. But they send messages sí bàbá yẹn sí Mr. Sisan Tutu, you ready? And I called him up pé we need, but I want to have a word with you. And the man gave me fit after 4 days, whatever, after some hours or later, I don't know. But he called me back. He called me. And like, ah, I'm honored, sir. He for you and everything. When number one, to the moment from TikTok, when you follow case, I'm a live woman follow case, not one follow case from TikTok. So I know what's going on. So I just said, I want to talk to you about it. I just ẹ bá mi ta pa, ẹ bá mi pa bó ṣe máa sọ, ẹ bá mi ta wá tap, ẹ bá mi ta wá talk. So I now say, listen, let me say, I'm sorry, I don't read comments o, because torí tí bá wà comment section, comment section, mo pé tí bá comment section, wọ́n ní bóyá mo wá rí nǹkan. So ẹ jọ mi ka comment section, tí bá sọ̀rọ̀ báyìí, mo máa díjú ní even in court of law. Àbí tó di wà mí, can you please open your eyes? Are you sleeping when it's one out? If I want to drive on my points, I close my eyes. So right now, I'm closing my eyes. I'm not reading comments. I'm not reading comments. So if I want comment, I comment, I am going to be distracted. So anybody tó bá comment mi ò ká o, because my eyes are closed, because you know what? Ọkọ̀ tí mo fẹ́ sọ, I'm ruminating them so that I can do what say it the way I said it earlier. So mi ò ká comment section, but ẹ ṣáà bá mi ta WhatsApp. So I sọ ṣáṣì sùn pé ó wá ní òkè wá ní pé number one tí mo tẹ̀ tí mo ṣe láwùjọ TikTok yẹn, mo kì í ṣe media, but ó ní pé because I mentioned I'm a lawyer ni òun ṣe fún mi ní audience. You media, thank you, sir. Okay, what's the problem? And I told him pé wọ́n ní they want to take some ibà wọn the information critical down mi mẹ́sàn-án orúkọ wọn o. Wọ́n ní kò tí mo gbọ́ lórí TikTok ni pé wọ́n fẹ́, they want to sue some, they want to take some legal action against some people, and they prepare the documents, and you, the man laugh pé resign. The man said, you know what, you are just sharing of one document right now. See this my photo down. I checked the day with charges. He now said, ah, he said, ah, mo ti wà ní mo ti fa mi sọ tí ẹ bá mi power tap, ẹ bá mi power tap. I said, he now said, ah, he said, I'm just getting much more aware of you what you're telling me now pé just what I said. Ibẹ̀ wọ́n fẹ́ sọ àwọn èèyàn kankan, wọ́n fẹ́ take legal action against some people. Wọ́n ti fi ìdánwò tẹ́ document ṣáàjì tó ní kò máa wọ́n ní kó tó sọ lórí TikTok náà nìyẹn. That's what they're talking, and I say wọ́n láti wádìí ẹ̀ tó mọ̀ pé mi ìfẹ́ sọ pé kíní, mi ìfẹ́ sọ pé kò possible. But I just get the man said, really? Àwọn ò gbọ́ rí. Baba Mohbad has not come to meet him with any documents. Baba Mohbad has not called him about any documents. Sọ àwọn kíkan wọ́n ti sọ àwọn kan òun ní kí I never give Mohbad any advice not to sign any, because I'm not even aware. You are the one making me aware now. But then you see, assumption mi kì í fẹ́ gbọ́ pé táwọn Yorùbá sọ, wọ́n máa fẹ́ gbọ́ títẹ̀ mí ní. I go to the source to find out. I hate where is irọ́ láyé mi. I said, thank God. I said, I told it when I heard them talking about this, I said, it's ethical for you to impose on your client not to engage himself another lawyer.
Yeah, hello, can you
It's impossible to do it.
When we can
Bàbá tó lọ, ṣé mo pé iná mo ní kí n béèrè ní sà. And he said, thank you for asking.
Can you give it to him tomorrow?
Okay. No, ṣé o, àwọn ò lè I said, oh, thank God. But you know what I'm going to tell you now?
I thought you today today.
Baba Mohbad will be bringing those documents to you. Please sign it. Sign it, sir. Ẹ jọ̀ọ́ sir. Ẹ bá wọn sign. Tí ọ̀gá àdé sọ òṣì ọ̀rọ̀ o, tó ń sọ òṣì ọ̀rọ̀ tí kò mọ̀ nǹkan tó mọ̀ tí ò mọ̀ nǹkan tó ń sọ o. Ẹ tó ń sọ nǹkan tí mo sọ yìí o, tí bá parọ́ kẹjá mi o. Tí bá parọ́ kẹjá mi o.
No wonder. But you know what? For whatever, that is his work product. I'm not allowed to divulge it here. He gave me reason why. He has you, the lawyer. He's right. In fact, I heard Super Five one day. Lórí Power White, I heard Aristotle talking about it.
Can you guys just let him know about what he's saying?
Tutu is right. But it's okay. Ẹ jẹ́ ká filẹ̀, ẹ jẹ́ ká máa bá lọ. Immediately, I said, really? I said, okay, no problem. But she now said, I'm not going to stop anybody.
You didn't send it to him now.
Baba Mohbad is not my son. He's just a client. If they say they want to go and sue, let them go ahead. But I am not going to do it. Because I know what I'm doing. I want to you know what, sir? I tell him to bring documents to you and sign it. Because, let me tell you, sir, there's a third party interest in this issue. How? Baba Mohbad is your client. I know under the law, you are answering to Baba Mohbad. You are not liable to third parties. But guess what? But guess what? So, wọ́n sọ pé kí ló pè ló dáwọ́ fún mi? Please let me power tap, let me power tap, please. Ṣé mi ti kúrò láìfù ṣá? Ẹ má bínú. And I said, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, sign it. Kí ni don't call me, please. So, I don't want to call your name, please. Your name is showing, no, please don't call me. Your name is showing on this life. Oh. Don't, I don't want to mention your name. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Don't do it again. If you mention, má pè mí mọ́ later, màá máa sọ̀rọ̀. So, you know what? Bàbá, àwọn ọ́fíìsì ọlọ́kùn fees yín. And everybody is so worried pé 2 years ọgbọ́n mi yóò rí justice. So you know everybody, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Please, can who's gonna talk, please? I want to miss now. Thank you.
Speak, please, Barrister Lady, before I leave the house.
Yes, ma'am. Go ahead.
Sorry, everyone. So it was during a call where we were discussing Sam Sodium that someone brought it to our attention that Queen has been maligning critical thinkers. So when I heard about it, I was furious. I was like, oh, no wonder people are spreading lies and falsehood. Hope you can hear me because I'm using SA. If not, I can take it off. So when I heard that, I said, how can this lady be doing this? You said you're a lawyer. And based on the stuff she has been saying, I have blocked her. For some reason, I just have an instinct. When I noticed stuff, because your dad is not here. She's on Titi Kush created a TikTok Real Justice team, and everybody used to chat in it. Your daddy was still there as of last night when I checked. Everyone was in it. I was put in as an admin. So when that profile comes in, she's always saying opposite of whatever was being discussed. She might share life or she'll be sharing stuff, and I didn't like it. So I muted her. I didn't want to be rude, so I left the group. I wasn't, I'm still in the group. So I just left, muted it, because she's always putting trash in there, and I'm not interested in whatever she's putting in there. But what pissed me off, so I've ignored that account for a long time until she reached out to Fearless. And then when Fearless was talking, she's like, this is really serious. I said, this is a serious allegation that people don't know that this is what she's saying about critical thinkers and Mr. Gracie. No wonder you've been seeing comments flying around. And when I brought it to Titi Kush then, she was like, oh no, Queen is okay. She's fine. You know, she's working so hard. And I like Titi Kush, so I was like, okay, if that's your own prerogative, I don't care because I cannot tell you who to like or who not to like. I said, but based on our antecedents, I've never spoken to Queen personally. I've only spoken to you personally. And this is what I'm telling you, be careful of Queen. So bring back to after the conference, Critical Thinkers at that conference was on a Friday, and she's going around going to inboxes saying all this stuff on a Wednesday.
The Wednesday, I think.
So this she was going about with this chat. So I was traveling, I think, and when I heard about this Mr. Gracie stuff, I was furious. So when I heard about it that Mr. Gracie was dragging in regards to money, I was like, oh, no, that's not true. I don't like when someone is being lied upon and is doing a very fabulous job in trying to help this guy mentally and all that. So I go there. So I told Spicy Gist, please, I'm going to come to your platform. So I'm talking on Spicy Gist platform. That's the reason why, please, mommies and daddies, please, anybody talking on J4M, they are adults, 18 years and older. Please, unless someone is using a fake account and they are paid to come and disrupt and put comments, because everybody's not a child. Respect is reciprocal. When people are talking, don't assume people have a problem with so, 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 or have a problem with A and B. Vengeance came up there that day.
They just kept saying, do you guys have a problem with Titi Kush? You know, and I was like, no, that's not the reason why. I said, we're trying to address this thing because I am fully aware and fully involved in this conversation. So I was talking, I said, please, let's, no, he kept saying, and I was talking about it, and I was trying to call people's attention. I said, if you are on Telegram, if you're on TikTok, any group you're on, and you notice that this fake account is part of it, please go remove yourself. It is that day she kept coming in and out in the comment section when Spicy Gist was, but because Rangers did not allow me to talk, explain what I was trying to say, and I was calling attention to it. That was why she went to go change her name to Weirdo, because I kept saying, go remove, and she's part of this. Please remove yourself. I kept calling people's attention to it, but Vengeance was talking over me because he thinks people have a problem with Titi Kush. And I was like, no, that's not the problem. We are trying to call attention to. So that life that day, and Queen, when she heard my name, accounts flew in right away. She now came in with that fake Alu account. She's like, oh, you cannot lie against me. I have to come and defend my. But we did not allow her to talk. So this someone dropped her because we're like, no, you cannot come here and be spreading falsehood about Mr. Aggressive people that have been doing a good job, and you think you'll be allowed to spew your nonsense serving for work. So I told the ladies, I said, I was gone. So that's what I'm trying to say. Please, it is very important that when people are trying to say stuff, don't assume they have a problem with so and so. I don't have a problem with Titi Kush. I talked to Titi Kush and I told her, I said, this lady is not to be trusted. She's not to be trusted. When you are maligning people, it is not acceptable. You go around, she keeps talking, she's a lawyer. Queen in the US. Let us know what firm you work at. For you to be on live, to be talking about buying news and be posting it, what firm do you work at and be threatening so to say, please. So you better know who you can come and talk rubbish about. So don't even, you don't have monopoly of US. That's the same thing Karimo be doing. Please, we are all in this US. Let's know that and get it right. You cannot be talking to people anyhow. Give us the name of the firm you work to and let write to them. I myself will write to them and let them know that is about. Let me and let's see if they will not sanction you. Something is wrong with you, Queen. You think it's people that you can say, I'm a lawyer to. You can go into people's inboxes saying I'm a lawyer, using rubbish. I'm a lawyer. I'm a lawyer. I know this. And you're lying about everything that is going on. What sort of rubbish is that? So I'm sorry. That's all I have to say about it. Please. And your daddy, I noticed that you're back, so you can go check that account because I sent it someone to please share it to you because it's real justice. She was still out in it. She was still in it as of yesterday. She changed her name to Wedo. And on live today, she has confirmed that she's the one that has that account. And she was praising Titi Kush. And I keep telling you, and I told Mommy Yeti, I said, Mommy Yeti, you cannot trust this people. She comes to Mommy Yeti's live there. I'm looking at her, and she'll be tackling people in the comment section, opposite of what she's doing, opposite of everything that they are talking about. That account is not for justice. Her point is not for justice. She has a vested interest that she's protecting. That's all.
And everything is out in the internet. The people that will defend you with their time, the people that will use all their time to say no, don't insult Baba Loba. The people that will say, ah, èèyàn wa ni o, ẹ̀yin ẹ̀ la dúró sí, you will sell them for a dime. Is on my own. Ibi tá a bá sọ sí kọ́ la máa kú sí. It's uncalled for. The 900 inquest, we know everybody that went to school one way or the other, at least you finish secondary school. You know what it means for someone to sit down and read 900 pages of a verdict. These men in Critical Thinker and a lady spend their time to study it and bring everything that they were trying to erase and put it forward to Sanshitu. As we speak, I did not hear that Sanshitu even revealed the verdict. It was Bayo Billion, San Olaide, Honorable York Daddy, San Oluwatosin that made us see that what kí ló ti ń pè é, Shotobi from what is supposed to go to the Attorney General's office. These people spend their time, they are for that live somewhere outside Nigeria. We know what it means about 24 hours. They stand them and bring everything that will help Baba to get justice. Nobody is saying thank you to them, but instead, Baba is throwing all their efforts into a drain because Queen and the four Kaba want a new era. I don't know if this justice for Mohbad, I'll say it, if Baba wants justice or Baba is confused about what Baba wants. I'm saying this for the first time.
I want justice. They want justice.
But let me just come to tell you something. When Baba signed 70-30, it was this same group of people that bring out this 70-30 and we fought those that bring the 70-30. And when this issue of signing this thing come up, I don't think, or I did not hear that Queen was involved and some several others. After telling them that I will sign, you did not tell them, hold on, let me consult Muyiwa. Muyiwa is Baba's brother, oh, all of us know. But Muyiwa did not sit down to read that verdict. Ṣé Muyiwa ò kàwé ni? Ó mú gbogbo nǹkan tó wà kó sọ. Muyiwa never say that. But àwọn tí wọ́n ti dúró tì yín pẹ̀lú time wọn, àwọn tó ti fi gbogbo time wọn dúró tì yín, àwọn ni ẹ wá sọ pé à ẹ̀rù ń bà yín kó máa jẹ wíru contract 70-30. Who does that? Baba, you can be listening to us. I pray you are, they say you are sick, and I pray for speed recovery. But there's one thing I will say to myself and to others. Like your daddy used to, I mean, quote me, one, we cannot cry more than the bereaved. Queen, my question to you, where were you when public was contributing money to be spending? This love you have for spending that just start half of the way. I'm still saying it, and you know I've asked you this question before, if you remember. Where were you? Why don't you spend all this money you have, all this time, all this energy, that time, so that public will not be the one contribute 10 million naira for spending? I said almost 10 million because Kudi said they gather 6 million plus on our platform. Million. I know what I'm saying. Where is Queen in all this? Where were you if you are not with go to people's platform and spread fake news? Where the people that have brain that is ready to help Baba is calling. Baba will ignore. Baba ẹnì kankan tẹ bá ní kí n má gbé. Mm-mm, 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 mm-mm. You don't pick people that you tell you the truth. Me, I'm saying my own. You don't pick their call.
Are picking people's call and you don't know who you are not supposed to pick, Queen will not have one hand information, the one she's getting from you and spreading. Why is people spreading those news? It's because he want to cause more rancor. If Baba tell me such thing, and I know I'm looking for justice, we tell Baba, ah, Baba ṣe ti gbàgbé ni, have you forgotten these guys, these wonderful people that have stood by you and defending you on all social media, on Twitter, Instagram? Why so was on Honorable York Daddy on this TikTok and several. You remember when they say we will not be able to host on TikTok, we went to another, maybe they call it favorite, to make sure they don't spread fake news, fake rumor against you. I would have told you that if I were queen. And that's why I said when Baba told Queen all this, Queen, what did Baba told you? What did you tell Baba? What did you reply Baba with? Did you tell Baba, ẹ má sọ̀rọ̀ àwọn critical thinker báyìí o? Bàbá ò wọ́n sí. Because tó bá sọ fún bàbá pé ẹ má sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn o, bàbá ó yẹ kẹ́ ẹ sign ẹ̀. Bàbá will come back to himself if truly he doesn't want to do it. But ibi tẹ́ bá ti wà bẹ́ẹ̀ lẹ́ máa sọ fún pé à bàbá o, ẹ má ṣe o, ẹ mọ̀ bóyá fẹ́ kó bọ́ bọ́ sí i lọ́wọ́. You go again. Ibẹ̀ nǹkan tó fún yín ní agbára nìyẹn to go and be DM people in their inbox. You begin to tell them, bàbá sọ báyìí, bàbá lòun ò ní ṣe báyìí, bàbá lọ òkè, bàbá lọ ìsàlẹ̀, bàbá ṣe kí í wọ́, so that àwọn tó ti ń bínú tẹ́lẹ̀ wọ́n á lè máa bínú sí. I understand your game. I understand that game very well. It's Mr. Aloba that did not know you. And you know what you are telling him, and then you know how you used to get him. I'll tell you. But gbogbo yín pátá, everything tí gbogbo wa bá gbìn nínú justice for Mohbad, like I will end what I'm saying, a máa gbèrè ẹ̀ lórí ọmọ àtọmọ ọmọ wa ní orúkọ Jésù. Gbogbo àwa tá la ń tẹ̀lé bàbá Mohbad, nǹkan tá a bá ti gbìn nínú justice for Mohbad, a máa jèrè ẹ̀. Either bàbá Mohbad listen sí wa or not. If you have a clean hand and a clean heart, a máa gbèrè ẹ̀. And if you are here to see that Baba Mohbad go to prison, a máa tún gbèrè ẹ̀ náà ni. Every one of us. Ta lo time wa, ọpọlọ wa, owó wa, ara wa, and we have clean hand, a máa jèrè ẹ̀. Tá a bá dẹ̀ fi yá other side náà, tá a wá ń pamọ́, tá a sọ pé à ẹ má worry, ẹ rán mi sí wọn, a máa dà wọ́n rú. A tún gbèrè ẹ̀. Because I don't know how I will call Mr. Aloba and say, Baba, wọ́n sọ kinní báyìí ní online. Wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí. And Baba will tell me, ah, mi ò fẹ́ sign ẹ o torí 70-30. Ibi tá a ti ń bọ̀ nínú bíbà yìí, then I will be able to tell Baba pé ah, critical thinker, àwọn náà ti dúró tì yín, wọn lè kóró ẹ̀ sí yín lọ́wọ́, ó dà ẹ̀ka. Màá lè dá wọn lóhùn yìí fa ìwé queen. Ó ṣe ń bẹ̀rẹ̀ lánàá nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí pé kí ni queen sọ fún bàbá? Nígbà tí bàbá sọ yẹn, ìsọ̀rọ̀ ní gbèsè. Bàbá ọkàn ní sọ̀rọ̀ fún ẹ kó dákẹ́. Queen, you can, ó lè máa gbọ́, go and update. Because ìkà ni wá, ìkà. Yes, ó lọ pé bàbá yẹn in confidence. Sọ̀rọ̀ fún ẹ in confidence. Only you. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó ti sọ fún more than 10 people. What is confidence about that? Kí ló wà, kí ni wọ́n trust lára irú wọ yẹn gan mọ́? You go to people's DM to make sure that ọ̀rọ̀ yẹn túbọ̀ máa bí wọn nínú pẹ̀lú bàbá ti jáde last week. Pẹ̀lú the last update tí bàbá ṣe pé gbogbo yẹn fetí yín sílẹ̀, ó wá fi eléyìí sí. This is all you had salt to an injury. And you are a wicked person. Like Honorable Young Daddy said, ìwọ gan ló fẹ́ make sure pé kí bàbá má sign ẹ̀. That is your position. Gbàgbé pé o lọ sọ́dọ̀ Bádéjọ and Bádéjọ and then you went from another place to another place. No. No. If you are kind, if you are truly standing with Baba Aloba to get justice, ó mẹni tó pa Mohbad, ó ní máa sá kiri bẹ́ẹ̀ yẹn. You would have correct Baba at that spot pé bàbá ah, ṣe bẹ́ẹ̀ sọ pé Sanshitu ní lọ́ọ̀yà yín, ó dá ẹ gbé lọ fún lọ́ọ̀yà yín ṣe bá fẹ́ gbọ́dọ̀ sí mi lẹ́nu. Bádéjọ ló ń béèrè ẹ Wahab Shittu number. Cares? Who cares? Ẹ jẹ́ ká máa ṣèkà níwọ̀n because nǹkan tá a bá gbìn, like I said, a máa ka. Wọ́n á sì lè ká tó káwọn ọmọ wa wá bẹ̀rẹ̀ sí ka. Wọ́n máa ń kọrin pé A máa gbẹ̀san tá a bá ṣe. Wọ́n ní ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké. This is uncalled for. Lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn ká tiẹ̀ sọ pé bàbá ló ronú tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fún yín. Àá. Fún bàbá pé ókè o, critical thinker yìí ti yín mọ́ lè máa sọ pé kínní lọ sue àwọn people yìí. Bàbá, you know that as you say you are a lawyer, ó mọ̀ pé tí wọ́n bá sue àwọn people yìí ní pé kí ni bàbá Sanṣítù ti ṣe lórí ẹ̀, lórí case kọ́ gbé àwọn èèyàn jáde ṣebí tí Spending ò Spending tó nǹkan tó wọ̀ mo nílò. Kí ló jẹ́ kí Spending ẹni lọ́ọ̀yà ni mo ní, kí ló jẹ́ kí Spending sweat tó ń gbọ̀n nínú ibẹ̀ yẹn tí ò bá ní nǹkan tó rí ṣọ́ngbẹ̀bọ̀n sẹ́yìn ọrùn ẹ̀ ní? You said no. Wọ́n ṣọ́ọ̀dà bá ṣọdẹ rí amẹ́sẹ̀ kò sí lọ. Gbogbo yẹn kọ́ sórí bàbá yẹn. Ọ bàbá, tẹ bá ń gbọ́ mi, ẹ rántí pé ọmọ ọmọ tó ń bá yín ṣe case, girlfriend ọmọ yín, tẹ bá ti gbọ́ fún àwọn tó ń dúró ti yẹn, wọn ò ní bá yín, wọn tó bá ti bá yín dá, wọn ò ní bá yín débẹ̀. Ẹ má gbé case lọ court. Kẹ lọ sọ fún Sanṣítù pé ẹ ní gbé case yẹn lọ court, ọ́ ẹ máa sọ fáwọn èèyàn lẹ́yìn pé ẹ dẹ̀ ní gbé jáde. Ẹ wò ó, ẹ débi tẹ́ ẹ lọ tán. I mute my mic. Thank you, everybody.
Good afternoon, everybody.
Sorry, ma mummy, ẹ jọ̀ọ́, one minute ma, ẹ má bínú ìyá mi, ẹ má bínú mi. Mo kàn fẹ́ buttress nǹkan tí Madam Ayeko tó sọ ni. Queen is actually in this movement to architect the roles tí wọ́n ti fún, iṣẹ́ tán gbé fún òun ló ń ṣe. And the reason tó ń sọ pé òun ní kí Abasanya bá ńlá irọ́ ni pé sọ fún èèyàn pé ní ẹ sọ dako òun dẹ̀ ní access to very confidential information. How that is true, I don't know. I don't know. But Queen is actually carrying out the bids of certain people that are very, very close to Baba. Ẹ wo gbogbo àwọn tó lóun bá sọ̀rọ̀ yẹn. Nǹkan tó kàn ń dùn èmi ní pé by now bàbá ṣì ń bá yẹn sọ̀rọ̀, ó ṣì ń bá Queen yẹn sọ̀rọ̀. Ẹ wo gbọ̀rọ̀. Queen is actually carrying out the interest of certain people. Ẹ ṣe màmá mi, ẹ sọ̀rọ̀ mà.
To you wherever you are. Good afternoon, all the panelists. Good afternoon, commenters and everyone. Àtẹ bá ń gbọ́ táwọn ló rẹ̀yìn Ọlọ́run àfún àlàáfíà. Ojú agbamiládé yìí ká sọ ọ̀rọ̀ òtítọ́ jáde tó ṣe yẹ ká sọ. Bàbá Mohbad, gbogbo àwọn tẹ́ ń gbé fóònù wọn wọ̀nyí ń boná wà nígbà tójú ogun le koko tí gbogbo àwọn èèyàn tán dúró tì yín gbọ̀ngbọ̀n. Mi sọ̀rọ̀ sí yín báyìí rí, but this is so annoying. Láti last week tẹ́ ẹ ti jáde, it's so so annoying. Ẹ ju everybody under the bus, moving bus tó ń lọ, you throw everybody under the bus. This is so annoying. Níbo ni Queen Alájà wà? Just like mummy Ayékòótọ́ said, níbo ló wà ńgbà tó mú Spending? Níbo ni Queen Alájà wà tó máa ní òun máa sue ẹni, òun máa sue tọ̀hún nítorí tiyín? Ǹjọ́ tí ì ṣe nǹkan ẹyọ kan ṣoṣo, ṣó tí ì sue anyone, just one person? Gbogbo àwọn tẹ́ ń gbé fóònù wọn lénìí, I don't call you, I've said it several times. Gbogbo àwọn tó wá di pé ẹ̀ ń gbé fóònù wọn lénìí tí wọ́n wá kó shoulder pad sí yín ní léjìká, níbo ni gbogbo wọn wà? Baba Mohbad, you have to be very very careful. You have to be careful. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí ìyá Mohbad àti Wùmí sọ tó sọ nípa yín kó jẹ́ pé nǹkan tó rí bẹ́ẹ̀ ni. Ọmọ kékeré yẹn ó ń sọ pé tóun bá lanu sọ̀rọ̀ àwọn èèyàn máa jù kò lù yín. Ẹ̀ẹ́dẹ̀ ronú yẹn. You have to think very well. Ẹ̀ ń ṣọmọdé, you are not a small small man.
So ṣé nísìnyí ni àwọn critical thinkers wá dẹni tó máa máa push yín around, tí gbogbo wọn wá ń sọ pé they are pushing you around, they are pushing you around? These are the people tó lọ fàyà rọ́ faragbàbọn. Even àwọn nǹkan míì wà tá a rí tó jẹ́ spiritual tó ń ta sáwọn ọmọ ọlọ́mọ wọ̀nyí. Kí ló ṣẹlẹ̀ gangan, bàbá Mohbad? Kí ló ṣẹlẹ̀? Owó kọ́ ni gbogbo nǹkan. Àwọn kan gbówó wá, àwọn kan gbàṣọ wá, àwọn kan no. Owó ò kì í fúnni láyọ̀. Bàbá Mohbad, owó ò kì í fúnni láyọ̀. Àwọn èèyàn tọ́lọ́run bá rántí yàn àtọlọ́run àti good things tó bá surround èèyàn ló ń fún yàn láyọ̀. You said you are a Christian. I've been so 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 annoyed láti last week. I've been so down. I've been so so discouraged. Ẹ wo àwọn ọmọ kéékèèké tó ń jà nítorí yín. Ẹ wo àwọn ọmọ tó ń bá parí ìjà láìpẹ́ yìí. Ẹ wo nítorí tiyín yìí náà ni, just because of you. Àwọn ọmọ wọn yẹn, wọ́n á máa ṣépè lára wọn. Ìmí àgbọ́ ọmọ wọn ṣépè. Àwọn tí àwọn the other side àgbọ́ ọmọ àwọn ọmọ ọlọ́mọ, wọ́n á gbé wọn ṣépè. Wọ́n á ṣe gbogbo ẹ̀, all because of you, just you. Baba Mohbad, you need to sit down and pray to your God and ask for wisdom. You need to. This is becoming unbecoming. You came out last week. Ẹni ẹ sọ̀rọ̀ sí gbogbo wa, all of us. Mo ń sọ all of us. Bí pé ká lọ sinmi wọ̀. When this man in Ghana tó sọ pé ẹni kò ń lọ jókòó, we never knew what he was feeling, because those are the people who started with you tí wọ́n ràn yín lọ́wọ́ náà. Ẹ dẹ̀ ń gbé àwọn tí ò ṣe àwọn tá àrójú wọn ń gbà yẹn, ẹ̀ ń gbé ilé gbogbo wa lórí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, this is critical thinkers. Gbogbo wa tá a wà lórí kíní la mọ bó ṣe bú wọn tán. Ìmí inú wọn, wọ́n kọ lẹ́tà síbi iṣẹ́ wọn nílùú òyìnbó, which is a bad repute. Ìmí inú wọn, wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, ah, kí ló dé? Ẹ jókòó níbi náà ti lè ronú, kẹ́ ẹ ronú yín now. Mo máa ń sọ pé mo lose ọmọ rí, pé orí èèyàn lè máa ó lè máa ó lè ó, at certain point, but at this point you need to sit down and think very well. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. The reason tán kí kára yín lè balẹ̀, kí brain yín cool down, adẹ gbogbo pátá là ń ṣe fún yín. This is becoming unbecoming. Ó ti pọ̀ jù. Ẹ máa máa gbé fóònù àwọn èèyàn, ẹ máa máa ṣe kínní, ẹ máa ní ẹ máa wọn fóònù. Gbogbo èèyàn dẹ̀ ń sọ fún yín, ẹ yé gbé fóònù tẹ́ ẹ̀ mọ ìjìnlẹ̀ ẹ̀ mọ́. Níbo ni Queen wà? Níbo ló wà? Ẹ lọ́ọ̀yà tó ń sọ pé nígbà náà bàbá Mohbad nìkan ló lè sue, public lè sue, please. Queen Alájà tó bá ní rí pàtì ẹ anywhere, we didn't see it. Àfi pé òun ba gbogbo nǹkan jẹ́, going to people's inbox to saying nonsense, rubbish to them. Ìlú tó bá ń jà fún ni kò jẹ́ ká mọ̀. And people are saying you are not fighting the real justice. Ah ah, èyí ti pọ̀ jù kẹ́ ẹ́. Àwọn ọmọ ọlọ́mọ, ọmọ kéékèèké, wọ́n á máa jà nítorí yín, wọ́n á máa jà, wọ́n á kojú síra wọn, wọ́n á máa jà nítorí ọ̀rọ̀ yín. Ah, èmi ò mọ̀ o. Please, this man, you need to think, you need to go tí tán lọ́kùnrin ń sùn tó ronú jinlẹ̀. Èyí tí ń pọ̀ jù kẹ́. Ah, ẹ need anything, hey, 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 we do it níwọ̀n bá tágbára everybody ká. It means you didn't appreciate anything we are máa ń sọ̀yàn lẹ́sàn-án rí àbèrè ẹ̀san lọ́wọ́ yín, but what we are saying nísìnyí la wá di pé a lè máa lu orí yín kiri mọ́. This is not fair. Nobody is lu orí anybody kiri. Àwọn tọ́lọ̀ ń gbé tì yín nígbà ṣòro, ó yẹ kẹ́kẹ́ dúró tí wọ́n bẹ moving train. This is èyí jẹ́ kàyéfì fún mi o, honestly speaking.
It's so sad. Àwọn kan máa fẹ̀mí àti gbogbo ayé wọn àtara wọn àti owó wọn àti prayer wọn máa fi ṣiṣẹ́ fún yín. Àwọn kan olórí burúkú kan wọ́n kàn jáde, wọ́n á dẹ̀ pè yín, "Well, don't do this." Queen, alájà kan ní òun lọ school, ó wá lóun ká kinní kan, ó máa wá advice yín kẹ́ máa sign. Who does that? Ah, ẹ jọ̀ọ́, Baba Mohbad, this is getting too much o, please. Tó if you can, tó bá lè readjust, please readjust fast, ASAP. Thank you very much. I'm so sorry to speak like this with my people.
Ma, ẹ ṣé ma.
Ẹ ṣé, Mommy Elizabeth. Good afternoon to everyone. I just want to quickly say something.
Yèyé bàbá gún wa ẹ̀jẹ̀ ní sùúrù.
Good afternoon to Honorable.
Mr. Prince, tẹ bá fẹ́ dúró kẹ dúró o. Tẹ bá tún padà jábọ́ sísàlẹ̀ yẹn, mo ò ní gbé yín gòkè o, Miss Prince Fake.
Ni mò ń jábọ̀ mi mẹ́rin tí mo tà sọ pé who is keeping dropping me?
Ẹ̀yin lẹ ń jábọ́ fúnra yín, èmi ló ń gbé yín gòkè. Tẹ bá ti padà jábọ́,
Irọ́ mi ìjà mi ìjábọ̀ mi ìjábọ̀ mi
Ẹ jọ̀ọ́, mo
tẹ bá ti jábọ́,
ìjábọ̀ mi ìjábọ̀
wà níbi iṣẹ́. Can I
mo ò
mọ́ mi wá
quickly say something, please?
ní gbé yín gòkè. Ẹ go ahead,
Mommy
mọ́ mi wá mi ìjábọ̀ o.
yèyé, sorry.
Ayeko, please, ma. Yes, ma. Thank you. Thank you, ma. Thank you. Sanalaide, good afternoon to you. Mommy Ayeko, to Mommy Elizabeth, Queen, good afternoon to you. My sister JK International, Daddy Prince, Sister Oluwatosin, Honorable York Daddy. My take this afternoon is just I just want to say to everyone here, please look after your mental health. Please, it is very, very important. Ilerioluwa is gone, is gone, and he's gone. Yes, we are here. However, we knew how we started, we know how we started, how it is going to end, we do not know. And on this issue, this very issue that we are right now, for me, the more we look, the more we will understand. Yes, the more we look, the more we are going to understand. I pray God expose every person that is obstructing. I pray He continues obstructing the justice for Ilerioluwa. And I want to state here afternoon that if I say I was disappointed, that would be an understatement. It would be an understatement that it was a foundation. Very, very funny. Foundation. Oh, that thinker of intensive resist be addressed in that manner. Such is life. To do, I want courage that continue to do it. Bó bá jẹ́ burúkú ni, keep doing it. How to do good, continue to do it. But the truth will always stand and posterity will be the judge. Not apply for this suing via foundation, and it's got nothing to do with Mohbad's royalty or his kí ló tún níyẹn náà? Not even the DNA or his estate. Absolutely nothing. What the critical thinkers came up with the very good women this moment was to make sure main people, you understand, are brought to book. Wọn ò fẹ́ kí ẹni tí ò wọn ò fẹ́ kí aláìṣẹ̀ kó lọ jẹ ìyà ẹlòmíì. That's what reason, hence, they brought everyone together to say, bring them back to court, and not just Lagos State Court, Federal High Court. This was not petition. So I don't understand what people did not get. What you I don't know. If you don't know something, ask. Ask. I will tell people, if you do not know something, ask. Instead of going around misleading people or casting aspersions or putting out statements that are not true. What is it that you do not know?
They are suing. Ask for the document, read it. If you don't know how to read, ask your children to read for you. If your children cannot read, take it to your friend to read and explain to you. How would you just sit down somewhere and begin to say things that you know nothing, absolutely nothing about? Nupe Foundation, excuse me, is Mr. Aloba himself Foundation? You have seen Aloba versus. It wasn't Foundation versus or whatever name it was. Aloba versus. So excuse me, where would Foundation come in? Where? Where? And if that suing had gone ahead, it would have opened a whole lot of cans of worms. We probably would not be where we are today. I would say it. We will not be here today. Why can't everyone go back to court? Yes, the coroner inquest is done and dusted. We wanted a review. Review was part of it. Because in that report itself, like Honorable York Daddy said, was heated hard on Mr. Aloba. They descended hard on Mr. Aloba. And these guys felt, hell no. So much discrepancies. Witness statements did not tally. Everyone, we saw it. See how these guys were so intense. They took their time to go through that report and recommendation. They will come here day in, day out to discuss the CTC, witness statements. And then we just allowed that to go down the drain. Posterity would be the judge. The people have done what they needed to do. What they needed to do. I will say that the opt-in time, but let posterity be the judge to everyone who stood and obstructed and did not allow this suing to see the light of the day. We'll remember your name. We'll not forget you. We'll continue to talk about you in our closet, in our head, in our kitchen. We'll remember how you obstructed and stood against justice for Ilerioluwa. Because taking everyone back to court to give real evidences under proper scrutiny would have exposed and given the justice that we so demand. If we know how or what by the Ilerioluwa, it will lead us to DNA and it would lead us to Mohbad Estate. I want to mute my mic for now. Thank you, Honorable Young Daddy, for this opportunity and to everyone. God bless.
So much.
Yeah, good afternoon, everyone. Can I go ahead? Hello? Can I go ahead, please? Yeah, good afternoon, everyone.
Sọ̀rọ̀.
Mommy, Coach, Ekasama, Olaide, Mommy Elizabeth, Mommy, Mommy Queen, Yeye Bobagunwa, JK, and Oluwatosin, our son.
Ọ̀sà pásán sọ.
Ekasan, all the commenters, good afternoon. Sherry is coming annoyed every day. Very, very annoyed. Kò sí anybody tó ń tọ́ ẹ̀ brain Baba Mohbad. Àwọn fúnra wọn. So ẹ jẹ́ kí mi máa ẹ kí sọ̀rọ̀ bí náà.
Prince, ẹ ní sùúrù. Prince, ẹ ní sùúrù, ẹjọ́ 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 kún sẹ́yìn ni mo fẹ́ bá sọ̀rọ̀ kún sẹ́yìn.
Ẹ mọ bí tí ẹ go ahead.
You can go ahead, sir. You can go ahead, sir. Bí wọ́n fẹ́ ṣe. Ẹ má sọ̀rọ̀ lẹ́nu àwọn.
Ẹhẹ́n. Ṣe rí Baba Mohbad fúnra wọn náà fẹ́ kọ́ máa tọ́ yìí wọn káàkiri. These queen people are talking of since the beginning of this justice. Everybody know the role the queen is playing. Baba Mohbad cannot tell me he did not know the role this lady is playing the beginning of this justice. They arrested Spendi. He was the one going up and down to make sure that boy was released. How come Baba Mohbad will come and say he doesn't know anybody? He just picking call? No, no, no. You shouldn't be saying that. Anybody call you, you must ask for his number, you must ask for his name, ask for his identity before you started pouring whatever in your mind. Ṣé gbogbo èèyàn tó bá kàn ti pè é ṣá, ẹ kàn máa gbé aago wọn, ẹ kọ́ dẹ̀ máa pọ̀ gbogbo nǹkan tó bá wà lọ́kàn yín fún wọn ni.
Ẹ jọ sá, at this point, tó tiẹ̀ yẹ kí máa yẹn máa gbé gbogbo phone calls ni at this point?
So coming and telling us come out and tell us say mo kàn gbé call ni mo kàn.
Ọ̀gbẹ́ gbogbo call wọ́n máa kàn gbé call wọn.
We are not fool, we are not fool. Nígbà míì, ṣé rí, nígbà míì nǹkan tẹ́lòmíì máa jẹ kò jẹ́ kó gbọ́n. All these people tó bá ti ń fún bàbá yá ń fún bàbá Mohbad ní one or two things, gba ilé, gba ilé, gba ilé. That's why they buy Baba Mohbad. You cannot know you don't know this woman. This woman is obstructing justice, and this man call you, don't sign this document, and you go ahead, you didn't sign the document, and you are saying that
Daddy, please. Daddy, please, ẹ jọ̀ọ́.
who is calling me again?
Meeting moderators, ẹ jọ̀ọ́.
JK.
Daddy, please, ẹ jọ̀ọ́.
JK, what happened?
JK, what is happening? JK, what is happening? I'm saying my mind.
Sorry.
Are you meeting me?
Ẹ máa sọ̀rọ̀
No, I'm just this thing is coming frustrating. No, to be sincere, it's coming frustrating. You it's just like nígbà tí ẹ̀ ń fi kí n ṣú kún ojú olóore. Gbogbo àwọn critical thinker yẹn, they use their money, use it and everything, and they carry you along before they go ahead with this thing. You their job because of what? Are they getting anything there? Are they losing anything there? Are they getting anything there? No. It's because everybody got an interest. That's why all of us here, Baba Mohbad dẹ̀ ṣe ń bá wọn ṣe. Ẹ máa gbé call wọn lọ́tún lọ́sì, call wọn lọ́tún lọ́sì. At the end of the day, ẹ sọ pé ẹ mọ̀ kí ni. It's coming annoying. It's coming irritating. We are not fool. Kí ló ibo náà ti rí 70 and 30 nínú, tàbí ibo náà ti rí pé wọ́n fẹ́ gba percentage, ibo náà ti rí pé charity organization ni nǹkan tó mú jáde yẹ? Ẹ má jẹ́ ká máa fool ara wa. Wọ́n mọ̀ mọ̀ pa irọ́ yẹn láti lè máa bá ẹ side Baba Mohbad ni. And this woman is doing it because of Spending. Ó ti rí pé orúkọ Spending wà nínú suitcase yẹn. That's why it's going up and down. She's a stupid woman. There's nothing good he's doing in this justice since the beginning. He's keeping obstructing the justice. And tọ́lá bá sọ̀rọ̀, wọn ní kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. Ah, it's very, very bad. Ẹ kò fi bí ṣú gbogbo àwọn boys yẹn, àwọn they have things to do now. Àwọn níyàwó wọn, lọ́mọ wọn, everything lé náà. Wọ́n fi time sílẹ̀, wọ́n bá yín ṣe pé kó lè dá, kó lè dá. If you lose this job, if they don't get anything there, if you win the job, if you win the case, they don't get anything there. So àbí arẹ́ni tó wá bẹ́ẹ̀ bá Mohbad o, ẹ bá ti win case o, àwọn fẹ́ gbayè báyìí o, àbí ẹ máa fún wọn ní nǹkan báyìí nínú wọn ni. They are doing it for God. Gbogbo wọn ni ẹ tó ti tọ́ ẹ báwo náà ṣe máa ń pòwe náà, àtọ́ tó ti tó àtótọ́ náà àbáná máa ń sọ. Gbogbo wọn náà jẹun kánú, kò sí ìtẹ́bi ń pa nínú wọn.
Tilétọ̀ Ató tilétọ̀.
Àtótilétọ̀, kò sí ìtẹ́bi ń pa nínú wọn. And at the end of the day, the Guresi even told you, and your last man standing told you, "Wait, this is what is happening, this is what you did not believe that man. You keep fighting the man. Màá bá ẹ fẹ́ gbà bọ̀dẹ̀ fún ẹgbẹ́. Àwọn tó dẹ̀ fẹ́ gbà bọ̀dẹ̀ fún yín gan.
Tí lọ yẹn ṣe sí ti já sára.
Ẹ báwọn ẹ jà. Ẹ báwọn jà. No, àwọn platform kan sọ tó ń bẹ̀rẹ̀ sí attack Guresi náà. So now at the end of the day, ẹ̀yin ò fèsì ibi tí wàhálà yẹn wà gọ́gọ́gọ́gọ́. Àwọn tó ń bá yín fẹ́ túbì kan ṣe, àwọn ẹlẹ́ ń bá jà. Ọlọ́run jẹ́ kó pẹ́ kó tó yé yín o. Because the way I'm seeing things, they don't want you to sue anybody. Wọ́n kàn fẹ́ kẹ́kọ̀ọ́ fight royalty, kẹgbà royalty, kó ní kálukú máa lọ lé wọn, àbí àwọn tó bóyá àwọn kan dẹ̀ fẹ́ gbà nínú ẹ̀ tó ń torí ẹ̀ mú yín mọ́lẹ̀ káàkiri. Kò yé mi. Because if you really want justice, you will go with to sue everybody in that house. Tó bá dé court, tó ní ká.